They say they are hurting Baba Ijesha. Tóòtọ́ ni you know twist case, but you dey say they are hurting Baba Ijesha.
Mo ń dúró kí Yomi Fábíyì join this live video, torí wọ́n ti bẹ̀ mí kí n dákẹ́ fún ẹ, bọ́ mo ti wo live video ẹ, ó làpò ti mad, orí ẹ ti dàrú. Yomi àdàkọ, join live video yìí kí n sọ ọ̀rọ̀ sí ẹ, because ó dàpọ̀ orí ẹ ti yí. Èmi ló fẹ́ fi ta yín ní industry. Ìwọ ló ní àwọn kan jù mí lọ, àbí ìwọ Yomi kọ́? Àbí ìwọ Yomi kọ́? Ìwọ ọmọ ọṣẹ́ Bàbá Sùwé jọ, Bàbá Sùwé tiẹ̀ dáràn lọ́wọ́ ẹ̀. Kí ló ṣẹlẹ̀, Yomi náà? Ṣé torí pò dẹ̀ wá help Bàbá Sùwé, tó kí Bàbá Sùwé ní problem, àdẹ̀ní gbádùn, ó tẹ̀ jẹ́ kẹ́niyẹn kó gbàgbé nǹkan tó ṣẹlẹ̀, kó move on. Ká tó wí pẹ́lẹ́ wá sí ní Bàbá Sùwé scandal, ká tó ní pẹ́lẹ́ Bàbá Sùwé kìíní kan, kí ló ṣẹlẹ̀? Òde fi Bàbá Sùwé lẹ̀, jẹ́ kí bàbá oní bàbá sinmi. Ìyábọ̀ ẹ̀, mo ní Ìyábọ̀, Yomi Fábíyì, jẹ́ kí bàbá oní bàbá sinmi. Fi Yomi wọn ní kọ́kọ́ ló máa kọ́ ṣoore, ṣó ti gbọ́?
Pẹ̀lú àwọn èèyàn rán sí.
Àmọ́ iye oore táwa ti ṣe tó jẹ́ pé mo máa sọ fún ẹni bá ṣe nǹkan fún ẹ, má dárúkọ mi. Oore mélòó ló ṣe? Kí ló ṣẹlẹ̀ lórí wá ẹ? Oore Bàbá Sùwé yìí náà, ó ò dẹ̀ ní jẹ́ kárí mú mi. Yomi, orí ẹ̀ ti dàrú ni, orí ẹ̀ ti yí. Ìwọ ní pé ká má sáré jump into conclusion. Ìwọ ló jump into conclusion pẹ̀lú right up ẹ̀, because tó o bá jump into conclusion, Yomi, ó ò ní máa compare situation Bàbá Sùwé pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà tó tún wá, ó tún wá sọ pé kó release video. Ìwọ kọ́kọ́ ló ń báyé Bàbá Ìjẹ̀ṣà jẹ́. Bẹ́ẹ̀ ni mo ti ní kó jíṣẹ́ fún Bàbá Ìjẹ̀ṣà nínú ẹ̀wọ̀n tó wà pé Yomi Fábíyì ló ń ba yí ẹ̀ jẹ́. Àdèmà wo, Ọlọ́run ṣe afẹ́ ba ohun tó ṣe, ohun tó kọ́ ba yí ẹ̀ jẹ́. Ṣùgbọ́n ṣé wá ní Yomi ó help ẹ̀ ní ó rò pé òun ṣòre. Ṣé mo pàtàkì àti gbọ́ nǹkan tó ṣe? Ìwọ ń tiẹ̀, ó sáré bọ́ síbẹ̀, ó kọ right up, ó ní ẹ kíní kan kìnì kan, ó wá mislead àwọn colleagues ẹ. Òun jẹ́ káwọn Folúkẹ́ Dáramọ́lá, àwọn lẹ́gẹ́lẹ́gẹ́ à ń kó, òun jẹ́ kó máa jump into conclusion tó sì pẹ̀lú òyìnbó òfò tó kọ skyler sílẹ̀. Ó ṣe proper investigation ẹ̀. Tó bá ṣe proper investigation ẹ̀ ni, irú gbogbo princess tó jáde lánàá sí tó ń sunkún ọmọlọ́mọ, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ princess ni, because tó bá jẹ́ lòmíì ni, bí fídíò yẹn ṣe jáde, a ti sáré gbé sí afẹ́fẹ́, a ti sáré sọ pé ẹjọ́ ẹ jẹ́ kó rí o. But ẹni ẹlẹ́ni ìyá ni, kò tí kò bímọ tiẹ̀, but ìyá tún ni. Kò ṣe gbogbo ẹni tó bá bímọ nìkan nìyá. Kí anybody má pè mí kọjọ ẹjọ́, kí anybody má pè fóònù mi lọ́wọ́ yẹn. Jẹ́ kí n máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí n máa bọ́ bí mo ṣe fẹ́ máa bọ́. Ẹjọ́, mo fi Ọlọ́run bẹ̀ everybody, ẹ má pè mí, ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n bọ́. Tí bá bọ́tọ̀, ẹ lè má pè mí. Ó ti tọ́náwọ́ wèrè, ó dẹ̀ máa gbà wèrè lọ́rọ̀ ni. So ìwọ sì princess tó jáde síta tó bẹ̀rẹ̀ sí ní sunkún, ṣebí tó ní nǹkan tó ní lórí péjì Folúkẹ́ Dáramọ́lá, tó ní lórí tó gbọ́kọ̀ tí lẹ́gẹ́lẹ́gẹ́ sọ àti gẹ́ẹ̀kọ́ bí pé à ń kó tó ní gbogbo nǹkan tó pọ̀ ló ń jẹ́ kọ́mọ lọ́mọ wà ní depression láti àná. Èèyàn kàn déédéé dìde. Jọ, kí ni Bàbá Ìjẹ̀ṣà ní tí mo ṣe fẹ́ fi wà against Bàbá Ìjẹ̀ṣà? Moreover, fídíò tí mo kọ́ ṣe, mi rò pé mo wà against ẹ̀. Mo kàn sọ pé ẹ̀yin colleagues o, ẹ ní sùúrù o, ẹ má jẹ́ ká jump into conclusion o. Ìwọ wá dé òde oní pé mo maliciously render ẹ fún cyberbullying. Lórí ẹ ṣe máa gbá cyberbullying ni. Yomi, Yomi, you will just begin to understand what they mean by cyber, because mo máa bully ẹ bí wèrè. Ó dàkúrí ẹ ti dàrú. Ìwọ sọ fún mi pé ìwọ nǹkan tí ìwọ ní, kí ló ní, Yomi? Èmi ò máa ń sìrègùn. Wàláì, bó bá láṣọ tó mi ò lè lákìsà tó mi, kò possible. Ṣó gbọ́dọ̀ sí mo sọ, tó bá ní aṣọ tó mi ò lè ní àkìsà tó mi. Nígbà tí èmi ń jìyà, tí mò ń struggle, ibo ni wọ́n wà? Ìwọ ń fi rẹ ewé mi. Ṣó yàwèrè Yomi Fábíyì? Mo fẹ́ kó máa wo fídíò yìí o, kó máa kọ́ bá mi sọ fún ẹ, kó tag ẹ, kó wá gbọ́ ọ̀rọ̀, torí wọ́n ló ní ṣọ́ọ̀bù yìí. Orí ẹ̀ ti yí, Yomi. Ní fídíò nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí wọ́n release statement, ṣé tó bá jẹ́ pé ní tòótọ́ Bàbá Ìjẹ̀ṣà ò ṣe anything, tí wọ́n wá release statement pé ó ṣe nǹkan kan, kí ló yẹ kí gbogbo yín kọ́kọ́ ṣe náà? Ṣèwé ẹ̀kẹ́ sáré gbéra dìkẹ́ gba pàǹtí lọ pé ẹgbà wá o, wọ́n ní colleague wá wà ń bíbà yìí o, wọ́n ní kọ́kọ́ ṣẹlẹ̀ sí o, ẹjọ́ kí ló ṣẹlẹ̀ o? Kẹ́ wá gbọ́ bàbá ní, kẹ́ gbọ́ bàbá ní bàbá ọ̀rọ̀. Ó sáré gbèwè torí pé o ti gbọ́ one or two things, ó sáré bẹ̀rẹ̀ sí ní kọ òyìnbó òfò, òun kọ òyìnbó òsọnu, òun kọ òyìnbó tó máa pa ẹlẹ́kùn tí kò ní pa ẹlẹ́rìn. Ó wá bẹ̀rẹ̀ sí ní kọ rubbish. Ìjọ, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ́ẹ̀, má ti pè mí, ọ̀rẹ́ mi, má pè é padà. Ó wá ń kọ òyìnbó òfò, òun kọ òyìnbó òsọnu. Ìwọ ń sọ pé ẹ pẹ́pẹ́ sí o, ẹ̀ka ní sùúrù náà. Tó bá jẹ́ mọ́ tiẹ̀ ní Bàbá Ìjẹ̀ṣà ńlá ní èkánná ló ń suck, torí èmi wo fídíò tó ń suck èkánná ọmọ ẹ olórí burúkú ìwọ Yọ̀mí. Tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni ó ń suck èkánná ẹ̀, tó ń lá owó ẹ̀, tó ń lá owó ọmọ ọlọ́mọ, tó ń lá ara ẹ̀, tó ń fíngùlẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni Bàbá Sùwé Ẹni ẹ mo sọ́ọ̀rì bàbá Sùwé jàre, má bínú bàbá mi. Tó bá jẹ́ wọ ni ọmọ tiẹ̀ ni bàbá Ìjẹ̀ṣà ṣerú ẹ̀ fún, ìwọ kí ni orí burúkú yìí wàá ló fẹ́ dúró di evidence. Ó yẹ kó kíra bàbà, kó kíra bàbà fún princess, torí èèyàn ni. Ìwọ gángan ló dá rúdúrúdú lẹ̀ Yọ̀mí, pẹ̀lú ìdí òṣì tó bá ń gbé sẹ́yìn ẹ̀, tó bá ní ìwọ activist olórí ibú, activist sọnù. Èmi ò ṣe tó yà yẹn máa kú àbí tó yẹ Ibrahim. Èmi já wèrè gan, Yọ̀mí, ò dẹ̀ mọ̀. Mo ń tọ́jú wèrè mi sáṣọ nítorí àbíamọ ni mí. Màá gbàgbé pé àbíamọ mi ni mí, màá fèsì ẹ Yọ̀mí, because orí ẹ̀ ti yí. Ó dàpọ̀ mẹ́ tó ń bá pò, èmi ló fẹ́ máa bá pò àbó lórí burúkú ni ẹ Yọ̀mí. Ìwọ jókòó ń sọ̀rọ̀, ń sọ English, ó jókòó sórí iṣẹ́, òun single share, even if it's wrong. Ọmọ, fuck up. Bí o bá ti fuck up, ó fuck up nìyẹn. Ó ti fuck up, Yọ̀mí, ó ti fuck up. Tó bí o bá ti fuck up, ó ti fuck up, ó fuck up, ó fuck up. O lè máa need láti admit kó fuck up. Tó bá dẹ̀ ti lè admit ẹ̀, kó kówèrè activist ẹ̀, kó kó síbì kan, because tó o bá ṣọ́ra, o ò ní lè wọ̀ lóyìnbó tí bá bẹ́ẹ̀ ná tán bí owó Yọ̀mí, o ò ní, because accomplice ni ẹ́. Ẹni tó bá ti ń support rapist, wọ́gun accomplice ni ẹ́. Tó o bá ṣọ́ra, wọ́n máa blacklist orúkọ ẹ̀ di, because ó dàbí pé orí ẹ̀ ti yí. Ó mọ̀ mí ṣá, Ìyábọ̀ Òjó lórúkọ mi, Ìyábọ̀ ọmọ Ògúnrọ̀ Alice. Mo bad gan. Tí bá wọ case ẹ̀, máa wọ̀ tán ni. Èmi ò ń pariwo, mi ráyè ariwo. Ṣọlá ariwo sóun jẹ́ kí n máa pa igan mi láìkẹ́. Máa bẹ́ẹ̀ ná tán bí owó Yọ̀mí. Èmi kúrò nínú àwọn tó lè máa fi ta yín, mo kúrò nínú àwọn tó máa fi sọ̀rọ̀. Ṣó ti gbọ́ mi? Máa fèsì ẹ àti gbogbo àwọn olórí burúkú tó ń follow ẹ̀, tó jẹ́ rapist, tó ń kọ rubbish comment. Ẹni bá sọ pé kó release fídíò ọmọ yẹn sórí social media, gbogbo yín pátápátá ló máa mú ọmọ yín, ló máa dún ọmọ yín, ló máa rape ọmọ yín. Àwa wo nǹkan tẹ́ fẹ́ ṣe tó bá dìgbà yẹn. Wo ayé yín máa bàjẹ́ ní gbogbo yín pátápátá tẹ́ bá sọ pé kọ́ ló máa release fídíò ọmọ lọ́mọ tí Ìjẹ̀ṣà tó ń sọ̀kì ọwọ́ ẹ̀, tó ń láàárẹ̀, tó mọ̀ lẹ́sì ẹ̀. Ẹ̀ lè fẹ́ jókòó, ẹ fẹ́ wo pedophile nìyí. Ẹni bá ti fẹ́ pedophile ni, ó ti yẹ ẹsẹ̀. Tó bá ti fẹ́ pedophile gidi, lárí tí mò ń rí ọ̀rẹ́ mi, ó mọ̀ pé tó bá ti gbá lórí mi, ó ti gbá nìyẹn. Lárí tó mọ̀ ẹni tó ní nà, tó bá ti gbá lórí mi, ó ti gbá. Ìyá òbí Yọ̀mí, ó ṣe live video, jókòó. Yeah, you know you have to wait. Ìwọ ló wait, Yọ̀mí, ìwọ ló wait o. Ó jókòó ṣe you have to wait. Tí ẹ̀ tẹ̀ gbé fóònù ilẹ̀, jẹ́ kí n art bó ṣe ṣe náà. Mọ̀ pé mi máa mọ̀ máa imitate yàn. Ó ṣe báyìí. Error, you know you have to wait. Even if the person is guilty, even in the courts of law, you know you are not guilty until you are found guilty. Wàhálà, Bàbá Ìjẹ̀ṣà guilty. Ṣe bá àfipamọ́ tẹ́lẹ̀ ni, à ń fipamọ́ pé kí ó jẹ́ pé adájọ́ ló máa dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo láti mi máa ná sí wàhálà, máa ta lé mi torí ẹ̀. Bàbá Ìjẹ̀ṣà guilty bàjẹ́ bàjẹ́. Ó ti yẹ abo máṣọ tẹ́lẹ̀ ni. But ìwọ Yomi Fabiyi tó ló ya wèrè, tó ló ya wèrè, tó ló fẹ́ gbọ́ story, ó dé àwí tán, ó ní ẹ wọ́n lè charge princess fún neglect. I was age 8 or 7 tó kọ́kọ́ molest me, I think. Ṣé 7 àbí 8 ní mi nígbà yẹn tó molest me, tẹ̀rántí age yẹn. But I only spoke about my rape, àbí àti molestation àti rape, kò sí ti ìyá mi mọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ìyá mi ní bí last year àbí 2 years ago kó tó di pé ìyá mi kú. Pẹ̀lú gbogbo threatening wèrè tẹ́ pé irú yín máa máa ṣe, tẹ́ máa máa threatening ọmọ ọlọ́mọ, if you talk, I will kill you, if you talk, this will happen. Nítorí irú yín náà ni tẹ́ máa bẹ̀rẹ̀ evidence ni àwọn ọmọ ọlọ́mọ ò ṣe lè sọ̀rọ̀ síta. Nítorí irú yín náà ni, torí irú yín náà ni tẹ́ máa máa wá evidence. Ọmọ 7 years jáde, ó sọ fún ẹ pé à máa yín o, ó ti tìka bọ̀ òun jẹ́, ó sì rape òun rí o. Àti ẹjọ́ tó lọ́ọ́ ẹ bá mi, ẹjọ́ mo fẹ́ kẹ́ bá mi là. Kásẹ̀ wá ní pé Bàbá Sùwé kò bá sùn, jẹ́ kásẹ̀ wá kọ́kọ́ gbọ̀n yẹn. Bàbá Sùwé ó fọwọ́ bọ́ǹdì, ó finger tó ti confess o, confession ẹ̀ wà. Mo tún rí ibi tí wèrè ti kúnlẹ̀ tó sì kú jọ̀dọ̀ mi, ayé ló ṣe mí. Tẹ́ bá ti ṣó ní burúkú tán, ẹ máa kúnlẹ̀, ẹ máa bẹ̀bẹ̀ báyé ló ń ṣe yín. Bàbá Ìjẹ̀ṣà, ayé yẹn máa ṣe é dọ̀rùn ni. Ayé yẹn ó máa ṣe é dénú náà ni. Ẹ ó wá kúnlẹ̀, ó ń bẹ̀bẹ̀, ẹ jẹ́ ẹgbà mí, ẹjà ní mi à, princess wọn ni saviour mi. Olórí burúkú, ọmọ pé saviour ni princess tẹ́lẹ̀ kó tó ṣe ohun tó ṣe. Ẹ Yomi Fábíyì, bọ́ síbi kan gbọ́rọ̀ ò, torí wọn ni mò ń ní wọlé gangan ló ní life yìí o. Ó wá dé ẹ Yomi, ó ní ẹ fídíò tó rí ẹ, wọ́n kọ̀ dì mú lọ́wọ́ báyìí. Mo tún sọ́sẹ̀, àfi tí ẹnìyẹn ò bá ṣẹni mímọ̀ mi ṣá, àfi tẹ́ni ẹ bá kúrò nílé ayé ṣá. Ní Priscilla tó ti pé 20, kí ọkùnrin kankan tiẹ̀ dì í mú ní ọ̀nà tí kò yẹ, tí kò tọ́, Mi àbáwọn ọmọ ọmọ àbẹ́ni ọmọ kó wá wò bóyá wọn ò ní ṣe ẹni yẹn báṣubàṣu. Ṣe ní gbogbo ẹ̀yin pedophile tẹ́ wà ní Nàìjíríà yìí, tẹ́ ẹ̀kọ́ yín ò kí ń gbé jẹ́, tí ọwọ́ yín ò kí ń gbé jẹ́, tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ máa ń ṣe yàbùyàbù lẹ tí yín bá yín látòní lọ. Tá a bá mú yín báyìí, ẹ̀wọ̀n gbére lẹ máa lọ́ọ́ ṣe, torí olórí burúkú ni gbogbo yín. Ìwọ Yomi ló ń dúró de evidence. Ó ṣe gbà pàǹtí lọ tó bá lọ love Yomi Fábíyì, mo dẹ̀ ẹ́. Tó bá lọ fight fún colleagues ẹ̀, Yomi Fábíyì, mo dẹ̀ ẹ́. Ìwọ gbéra kó gbà pàǹtí lọ, mo dẹ́ ẹ. Yomi Fábíyì, ìwọ gbéra kó gbà pàǹtí lọ, kó ló fẹ́ lọ́mọ tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà tó bá níjọ jọ ẹ̀ méjì síbẹ̀. Tó bá bí ẹrẹ Yomi, ìwọ gbéra kó gbẹ̀bẹ̀ lọ. Ìwọ gbéra kó gbẹ̀bẹ̀ lọ, kó o bẹ́ wọn ní tiẹ̀ mọ́lé fún gbogbo rubbish tó ń sọ, torí wá bí ẹ́. Ta ló made you judge? Ta ló sọ ẹ́ di TAMPAN ANTP? Ta ló sọ ẹ́ di ta ẹ̀ mo ní TAMPAN, sorry. Ta ló sọ ẹ́ di judge TAMPAN? Ẹ má jẹ́ kí tí bá ti ń bínú báyìí, máa ń da ọ̀rọ̀ pọ̀ ni. Ta ló sọ ẹ́ di judge TAMPAN, Yomi? Ta ló sọ ẹ́ di judge TAMPAN? Ta ló ń ran iṣẹ́? Ṣe wọ́n jẹ́ lọ́ọ̀yà? Ṣo jẹ́ lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà tó kọ statement? Ta ló rán iṣẹ́ kó kọ statement? Activist sọnù, activist sọnù, activist òfò. Ta ló rán iṣẹ́? Oh, who is that? Ta ló kọlẹ̀kùn? Who is that? Kí ló gbé wá? Kí ló gbé wá? Ok, ẹjọ́ bá ń gbé fruit mi wá, torí lẹ́yìn fídíò mo ní láti temper mind mi, kí n cool temper, cool temper, torí olórí burúkú Yomi Fábíyì. Mi ní ẹ o, mo mì ní ẹ bàjẹ́ bàjẹ́, mo ráyè tiẹ̀. Activist sọnù ni ẹ. Wo ọ̀rẹ́ ni bá ṣe èmi tó fẹ́ bá ṣe yìí, àṣetán ló ṣe. Ṣọmọ wáyé, torí pé ọmọdé wà involved. Jọba ò ní adult tó gbé cocaine, ó gbé o, kò gbé o, adult punishment ni, choice ẹ̀ ni. Bó choose láti gbé cocaine, bọ́ mu dédé, bọ́ mu dédé. Báwo ló ṣe tọ́mọ́ odidi ọkùnrin àgbàlagbà 47 àbí 48 àbí kí ló pé èjì bàbá wèrè yẹn tó mú ọmọlọ́mọ láàrin 4 minutes nínú fídíò tẹ́mi wò, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tíyẹn ti dànù, tó ń ṣe báyìí, tó ń rẹ́rìn? Ṣó ẹ jẹ́ kí n yá sí fídíò Bàbá Ìjẹ̀ṣà fún yín sí store release ẹ̀kẹ́ máa wò ó. Tó ṣe báyìí, ó tún fọ ọkọ̀ ọmọ yẹn báyìí, yẹn tún tẹ́lẹ̀ dẹ́. Ó wá ní kọ́ ọmọ yẹn bọ́ bàtà fún un. Olórí burúkú ò lè bẹ̀rẹ̀ bọ́ bàtẹ̀. Ó wá mọ́ wọn ọmọlọ́mọ wá suck. Má jẹ́ kí wọ́n àwọn ní àwọn tó fẹ́ máa sọ ọmọ kẹ́mi ò ṣe lesbian. Má suck ọwọ́ mi, jẹ́ kí boyfriend mi wá suck ọwọ́ mi. Ló bá mú ọwọ́ ọmọlọ́mọ, ló ń suck ẹ̀, ló mú ọwọ́ ọmọlọ́mọ, ló bẹ̀rẹ̀ sí ní ńlá, ló ń la. Kò ní dá fún Bàbá Ìjẹ̀ṣà, kò ní dá fún bàbá ìjẹ̀ṣà. Support Bàbá Ìjẹ̀ṣà, ayé yìí máa jọ block ni. Èmi mo dá dúró. Ṣé understand? Ló ti pẹ́ tí mo ti fi Yorùbá yín sílẹ̀. Mo dá dúró ọ̀dẹ̀ bí yàrá yà anybody rẹ̀ tí bá choose lọ́la pé n fẹ́ ya Yorùbá fi máa yà. Ó yẹ yín bẹ́ẹ̀ yẹn. Mi ò gbádùn o. Gbogbo wa la ní wèrè, à ń bo wèrè wa ní. Ó ṣe ọ̀rẹ́ mi, à ń bo wèrè wa ní o. Yomi, màá bẹ́ẹ̀ iná tán bí owó sórí ìtò kan yẹn tó gbé jáde yẹn, ó wrong, ó wrong bàjẹ́. Tó o bá dé accept kó wrong, wàhálà tiẹ̀ ni. Ó mọ ọmọlọ́mọ tí ọwọ́ bọ́ lára, bó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ọmọ yẹn wá ṣe báyìí fún, ṣe báyìí fún. Ìgbà tó yá, wá ní kọ́mọ yẹn kó lọ bá wọn gbomi wá. Kò dẹ̀ sí kámẹ́rà nínú kitchen. Ó dẹ̀ dìde bó dẹ̀ ọmọlọ́mọ ṣe wọ kitchen lọ, because fídíò yẹn wọ́n á lè gbọ́ ọkọ̀ tí wọ́n sọ bọ́tà kọ̀ nípa ọmọ yẹn dìde, ó wọ kitchen lọ, ó dẹ̀ dìde, ó tẹ̀lé ọmọlọ́mọ wọ kitchen. Ṣé ká wá dúró nígbà tó bá tó kó bá ọmọlọ́mọ nu kitchen ní kó tó wá kà mọ́nu lé ni? Torí ẹ̀ ń sọ̀rọ̀ ń sí ẹ̀yọ́ lórí burúkú Yomi Fábíyì, ẹni ṣèbọ́mọ̀ lẹ́sẹ̀ ni kò bá sùn. Ṣó nígbà tó bá rape ẹ̀ mọ́ kitchen? Torí olórí burúkú ni ẹ́. Èmi àti ọjọ́ mọ̀ ń pa kínní yìí náà ni èmi náà mo ṣe findings mi débẹ̀. Kí ló dé tó ṣe findings ẹ kó tó post, kó tó mislead àwọn? Ó ti wà wípé send ẹ̀ sẹ́mi náà pẹ̀lú picture ẹ̀ kí n post. Mi ì dẹ́ lóhùn ni, torí mi ò ń ṣe yóò fò, mi ì ṣe yóò ṣì, mi ì ṣe yóò rádaràda. Gbogbo nǹkan ló lè gbà lọ́wọ́ mi, ẹ̀ lè gbọ́ ọmọ lọ́wọ́ mi. Ah, kò possible. Yomi, ìtọ́ fẹ́ bá mi pò yóò lè pò tán. Mo ready fún ẹ. Gbogbo energy tí mo fi ṣe TikTok, máa gbé sílẹ̀ kalẹ̀ báyìí, máa fi fèsì ẹ̀, torí èmi máa ń jà, máa dúró sórí òótọ́ ni. Torí wọ́n ló tanná wọ́ wèrè, ó dẹ̀ máa rí wèrè tó tanná, wèrè tó tanná wò yẹn, ó máa rí Yomi, torí máa bẹ́ẹ̀ ná tán bí owó. Ṣé lórí burúkú ni ẹ́? Máa bẹ́ẹ̀ ná tán.
Ìwọ kìíní bàjẹ́ yìí. Ẹ̀yin tèmi, ẹ máa wòrán tí yín. I will come back tó bá tún yá.